أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله، آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته أيها المسلمون الصائمون والمسلمات الصائمات. A kí gbogbo wa lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run, tá a kí Ànábì Muhammad, a kí gbogbo àwa mùsùlùmí àti mùsùlùmá lọ́kùnrin lóbìnrin pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. A kú ọdún, a kú ìyèdún, a kú oríire Islam, a kú oríire Al-Qur'an, a kú oríire ìjẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, a kú oríire ìfi oṣù Ramadana yìí tí jẹ́ oṣù kẹ́ oṣù àánú tọ́lọ́run fúnra rẹ̀ fi dá àlùmọ́ Ànábì Muhammad lọ́lá. A kí wa pé ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe láyé o. Ọlá Ànábì Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ramadan Mubarak. Gbogbo iṣẹ́ ẹ̀bẹ̀ Ọlọ́run mọ́sá fún wa ṣe nírọ̀rùn. Iṣẹ́ tọ̀sán Ọlọ́run fún wa ṣe nírọ̀rùn. Iṣẹ́ tòru Ọlọ́run fún wa ṣe nírọ̀rùn. Àwọn iṣẹ́ àṣehàn Ọlọ́run kó bá ṣe nírọ̀rùn. Iṣẹ́ àṣepamọ́ Ọlọ́run kó bá ṣe nírọ̀rùn. Gbogbo àwọn ṣe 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 tọ́lọ́run ní ká ṣe nínú ẹ̀, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Gbogbo má ṣe má ṣe má ṣe tọ́lọ́run lóun ọ̀fẹ́, Ọlọ́run dákun ràn wá lọ́wọ́ ká lè jìnnà sí. La ilaha illallah Muhammadu Rasulullah. Mo rò pé ìjókòó wa yìí àti àsìkò tá a wà yìí, a wà nínú Ramadan Mubarak tí iléeṣẹ́ yìí pè ní Ramadan aládùn ní Kílárí Gbọ́, tẹlifíṣàn Kílárí Gbọ́. Àkí àwọn tó ṣètò náà àtàwọn tí ń bẹ díẹ̀ táwọn náà fẹ́ gbé Islam lárugẹ, àtàwọn tó náwó ẹ̀, àtàwọn tó ń mójútó ètò ẹ̀, kọ́lọ́n kó san wọ́n lẹ́san olóore. Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo mùsùlùmí àgbáyé la kí, àkí gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin. Alfatiha kọ́lọ́mọ́sá wọlá nàbí rasúra náà kó gba lẹ́sìn fún wa o, kó jẹ́ àsọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, kó má ṣe lásìmọ́ fún wa o. Alfatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Lẹ́yìn ìgbà tá a ṣe àpẹ́ fọ́lọ́run tán, a ṣàdúrà fún àwọn òbí wa tí wọ́n ṣe Ìsìláàmù ṣáájú wa, a ṣàdúrà fún àwọn àlùfáà wa tá a gba ìlànà lọ́dọ̀ wọn, a ṣàdúrà fún gbogbo ẹni tí ara ń fà ní Ìsìláàmù àti ẹ̀kọ́ yìí kọ́ lára wọn, wọ́n ń bẹ láyé ni wọ́n ti lọ ní kọ́lọ́mbà kẹ́ gbogbo wọn, ọ̀là kó ṣe dáadáa fún wọn. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá bismillahir Rahmanir rahim. Alif lam mim. Dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Àwọn ọmọ ya wa iléeṣẹ́ tẹlifíṣàn yìí Kílárí Gbọ́ TV, wọ́n ní Ramadana ládùn. Nínú adùn Ramadana náà ní ká máa rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀, ká máa róye mú ńbẹ̀, ká máa gbọ́ wàásí ńbẹ̀, ká gbọ́ ìtàn àwọn ẹni àná tí wọ́n ṣe é dáa ká lè kọ́ sí wọn, ká gbọ́ ìtàn àwọn ẹni àná tí wọ́n ò ṣe é dáa ká lè jìnnà sí tí wọ́n tara ẹ̀kọ́ sẹ́ ńbẹ̀. A sì rántí pé Al-Qur'ani ọlọ́lá náà fúnra rẹ̀ sọ nípa Ramadana. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ayyaman ma'dudat.
ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مسكين. فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. Ìgbà tí ó wá sọ láyọ̀ tó tẹ̀lé ní شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. Oṣù Ramadan, oṣù kan ni tó já sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn, wa bayyinatin minal huda, àlàyé tún ni láti fi ṣàlàyé ìfọ́síwẹ́wẹ́, àwíyé, àlàyé, àgbọ́yé, àsọyé, minal huda, nínú mọ̀nà Ọlọ́run tó fún wa nínú àwẹ̀. Kí ni huda náà? Kí ni huda ọ̀hún? Kí ni bayyinatin? Huda náà ni Al-Qur'an al-Karim. Nínú oṣù Ramadan náà la gbọ́ pé Ọlọ́run sọ̀ kalẹ̀ fún Ànábì Muhammad, torí pé àtàwọ́rátà tànábì Musa wọ́n sọ̀ kalẹ̀ ní mẹ́wàá tàkọ́kọ́ gẹ́gẹ́ bá ti lákọọ́lẹ̀ fún Ànábì Musa. Injila tá a mọ̀ sí Bible, New Testament, wọ́n sọ̀ kalẹ̀ fún Ànábì Isa, Jésù, ní mẹ́wàá tààrin Ramadana nínú àkọọ́lẹ̀. Al-Qur'an wọ́n sọ̀ kalẹ̀ fún Ànábì wa Muhammadu ní mẹ́wàá ti gbẹ̀yìn nínú Ramadana náà ni. Ẹ wá ń jẹ́ pé Ramadana kan yìí náà nìyá tó bí Báíbùlù Old ti Musa, Ramadana kan yìí náà nìyá tó bí Báíbùlù New ti Jésù, Ramadana yìí náà òun náà nìyá tó bí Al-Qur'ani fánà Muhammadu. Tó bá jẹ́ bẹ́ẹ̀, bá ń bá ń ká Al-Qur'ani nínú ààwẹ̀, tá à ń bá ń gbọ́ wá sí nínú ààwẹ̀ Ramadan, a lọ gbọ́mọ kí ẹ̀ ni. Ó dáa púpọ̀ nínú sẹ́ta gbọ́dọ̀ ṣe nínú ààwẹ̀ ní ká máa ká Al-Qur'an. Fẹ́ni tó bá máa ké, ìbáà jẹ́ kíké tí ò nítumọ̀, ìbáà sì jẹ́ kíké tá à ń túmọ̀ rẹ̀, òun ni bayyinati minal huda tá à ń túmọ̀ fáwọn èèyàn bá ti ń wí lọ́wọ́ yìí. A máa ṣàlàyé ìmọ̀nà Ọlọ́run tí ń bẹ nínú Al-Qur'ani. Láti inú Qur'ani á bọ̀ sínú Bible Old, nínú Qur'ani á bọ̀ sínú Bible New, nínú Qur'ani á bọ̀ síbi gbogbo ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run tó ti kọjá, àti ìtàn àwọn ẹni rere, àti ìtàn àwọn ẹni bí wa bayyinatin minal huda wal furqan. Wal furqan, òun náà ló pè ní huda, òun náà ló pè ní bayyinatin, òun náà ló tún pè ní furqan. Kí ni túmọ̀ furqan? Náà ni lílo Al-Qur'ani nínú ààwẹ̀ fáwọn àfáà àgbààgbà. Ẹ̀rí àwọn àfáà àgbààgbà tẹ́ pé kìráàtù Qur'an ákè ní kìráàtù ta'abudin, afẹ́fi sin lọ́hùn fẹ́ni tí ń kàn ké lọ wúrúwúrú. Àtúnkè ní kìráàtù bahathin ilmiyyin, afẹ́ ké ní ké pé afẹ́ gbá research nínú ẹ̀, àwọn ìmọ̀ ìmọ̀ ìmọ̀, gbogbo ọ̀ràn ìmọ̀ pátá ní mẹ́nu Qur'ani níbi àbámàdé ni. Tá a bá ń ké, tá a bá débi àyà kan tá a dá dúró, táwọn ń pé kí làwọn afá sọ nínú àwọn afá ní sẹ̀ríà, kí làwọn afá sọ àwọn afá lákìdá, kí làwọn afá sọ àwọn afá ní history, kí làwọn afá sọ àwọn afá ní geography, kí làwọn afá sọ àwọn ní biology, gbogbo èyí náà á mọ̀ gbalada lẹ́yìn ìgbà tá à ń sì tún kọ́ ẹ̀kọ́. Èyí náà ń pè ní qira'atu bahthi, aláti fi mú àǹfààní jáde oníjẹ́ furqan, afá farraqa bayna al-umur, afẹ́ mọ differences ní bẹ láàrin ọ̀rọ̀ sọ̀rọ̀, láàrin àyà sáyà nínú tàn. Kí ni tàn Mósè, kí ni tàn Jésù, kí ni tàn Abraham, kí ni tàn Noah, kí ni tàn kíní, kí ni tàn kíní, òun ní furqan. Gbogbo eléyìí ni wọ́n máa ṣẹlẹ̀ nínú ààwẹ̀ ni wọ́n fi gbé tàfsírì kalẹ̀ lọ́sàn máa lọ má jòkóó lé, náà fi gbé wáàsí alẹ́ kalẹ̀ tó bá dalẹ́ máa lọ, kó lè máa gbọ́ ìmọ̀nà Ọlọ́run, kó lè máa gbọ́ ìtají, má ṣe má ṣe kọ́ ọmọ mu dání, ṣe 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 kọ́ ọmọ yìí tó ṣe ń bẹ̀.
Shahru Ramadan alladhi unzila fihi al-Qur'anu hudan linnasi wa bayyinatin minal huda wal furqan. Wa man shahida minkumu ash-shahra falyasumhu. Ẹni àwẹ̀ náà bá dé bá láyé kó yá gbà á. Wọ́n bá sọ fún pé oṣù lé o, báyìí ni a bẹ̀rẹ̀ o, orí ni o, orí ni o, ṣé wọ́n ti gbọ́ pé wọ́n rí iná? Má jẹ́ ọbọ̀ mọ́ ọ lọ́wọ́. Falyasumhu wa man kana minkum marida. Ẹni tí ò bá gbádùn, oníranran àárẹ̀ ní bẹ tí èjì yẹn gbààwẹ̀. Tí ó bá ti jẹ́ àárẹ̀ alọ́rẹ́, èyí tí kì í lọ bọ̀rọ̀bọ̀rọ̀, bí ọ̀sà tí yàn gbọ́dọ̀ mọ́ lóògùn, bí ọ̀sà tí yàn gbọ́dọ̀ mọ́ jẹun, àbí àwọn àrùn míì tó tún le jù bẹ́ẹ̀ lọ, tó bá ti jẹ́ pé o lè gbà á, yà gbà á lọ́dà. Bí wọn bá wà lè gbà á, kó yà fáwọn tí ó máa gbà á lóúnjẹ. Má jẹ́ ọbọ̀ mọ́ lọ́wọ́. Man shahida minkum wa man kana maridan aw ala safarin fa iddatun min ayyamin ukhar. Àbọ̀wà lórí ìrìn àjò, ìrìn àjò tó débi pé ìrìn àjò jọ̀hún ló le kankankan, ìrìn àjò sí òfin bẹ́ẹ̀ le tó bẹ́ẹ̀ mọ́. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, torí pé ibikíbi tó bá dé láyé lónìí, bọ́ wà nú pléènì ọ̀n jẹun lọ ni, bọ́ wà nú mọ́tò oúnjẹ ti gbóúnjẹ rẹ dání, bọ́ wà nú orí ẹṣin, bọ́ wà níbikíbi tó bá wà. Àmọ́ wọ́n bẹ̀yàn bá wá jẹ́ pé ìrìn àjò a máa ní lára, fa iddatun min ayyamin ukhar. Ọ̀rẹ́ ọ ní o, ọ̀rìn ìrìn àjò ní o, tó fẹ́ mú ẹ̀mí lọ, tó fẹ́ mú wàhálà dání, kọ́ ọ yá dá àwẹ̀ ń padà èyí tó bá já ń bẹ̀. Torí pé Ọlọ́run fà àwẹ̀ kẹ́ wa ní, Ọlọ́run fà àwẹ̀ sí wa lóore ní láti lè mú kankan jáde ńbẹ̀. Kí Ọlọ́run fẹ́ mú nú àwẹ̀? Ṣé tá a bá jẹun, tá a bá gbóúnjẹ lẹ̀ sọ́fẹ́ jẹ́ ni? Àbí kí ni ìnira tí ń bẹ fọ́lọ́run nínú àwẹ̀ Ramadan? Abraham gbààwẹ̀, Mose gbààwẹ̀, Johanu gbààwẹ̀, Joseph gbààwẹ̀, Jacob gbààwẹ̀, David gbààwẹ̀, gbogbo àwọn ànábì Israẹli wọ́n gbààwẹ̀, àwọn ànábì tí í ṣe Israẹli wọ́n gbààwẹ̀. Kò sẹ́ni tí ó gbààwẹ̀. Òfin àwẹ̀ náà bákan náà ni mọ́jẹ mọ́mu mọ́sáìdá. Gbogbo wa láti gbààwẹ̀ náà ti gbààwẹ̀ náà, àwa náà gbọ́dọ̀ kọ́pì wọn, ká kọ́ sí wọn. Àwẹ̀ náà wá pín sí mẹ́ta. Àwẹ̀ àkọ́kọ́ náà ni àwẹ̀ gbogbogbò, somul awam, àwẹ̀ gbogbogbò. Àwẹ̀ kejì náà ni àwẹ̀ àwọn ẹ̀sà, somul khiyar. Àwẹ̀ kẹta òun sọmù khiyar khiyar, àwọn ẹ̀sà nínú ẹ̀sà. Ẹ̀rí àwẹ̀ gbogbogbò mọ́jẹmọ́mu náà ni, wọn sá jẹun, wọn sì mú mi látàárọ̀ dalẹ́. Àmọ́ àwọn nǹkan míì bẹ tí ń tún ṣe tí ọ̀dà. Ẹ̀rí àwẹ̀ tí àwọn ẹni ẹ̀sà òun ni gbogbo mọ́sí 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 mọ́sí, èyí tó jẹ́ pé yóò sọ ojú ń bẹ̀, yóò sọ etí ń bẹ̀, yóò sọ ọwọ́, yóò sọ ara, yóò sọ èròkèrò níbẹ̀. Ẹ wá rí àwẹ̀ àwọn ẹni ẹ̀sà nínú ẹ̀sà, òun ni yóò máa ṣe gbogbo ọ̀ranyàn Ọlọ́run tá a mọ̀ sí wájibátù, yóò tún máa wọ́n ṣe àwọn sunan, yóò tún máa wá ṣe àwọn mustahabat, èyí tóun náà tún fi ń súnmọ́ Ọlọ́run fún rẹ̀, yóò sì jìnnà sí gbogbo mọ́sẹ̀mọ́sẹ̀, yóò fi wá máa bẹnu ààwẹ̀ àwọn ẹ̀sà nínú ẹ̀sà. Àtèmi àti ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, Ọlọ́run dákun ràn wá lọ́wọ́, yára àwẹ̀ náà gbà ó, la'allakum tattakuna, kálí máa bẹnu àwọn tí ó páyà Ọlọ́run, tí ó bẹ̀rù Ọlọ́run. Àǹfààní àwẹ̀ pọ̀. Tí èèyàn bá ń gbààwẹ̀ máa lálàáfíà ni. Tí èèyàn bá ń gbààwẹ̀, èèyàn á máa ní ìtìsọ̀díyà, ẹ̀kọ́ns, a máa súwó ná fún yàn. Tí èèyàn bá ń gbààwẹ̀, orí èèyàn máa ń pé, ọpọlọ máa ń jílẹ̀, torósù mọ́lẹ̀ ni. Tí èèyàn bá ń gbààwẹ̀, èèyàn máa ń láàánú ọmọlàkejì. Bí èèyàn bá ń gbààwẹ̀, èèyàn á máa ṣe pọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Á pàdé lásámú tájọ kírun, á pàdé wáàsí, á pàdé ní tafsiri, á pàdé ní gbogbo ibi tá à ti ń jọ ń sàdínì, nílé kéwú, ní záwíyà, ní gbogbo halakatu tí wọ́n ti ń kọ́ alẹ́ kọ́ ẹ̀sìn, á máa pàdé ńbẹ̀. Yóò jẹ́ a máa rántí ara wa, fẹ́ràn ara wa. Ẹ̀yin ní ẹ̀ kíyèsí, táwọn ẹ bá ti dé nísìnyí, Ọlọ́run ó pàṣẹ fún àwọn màláíkà kún tilẹ̀kùn lé náà. Ọlọ́run ó pàṣẹ fún àwọn sayatin, àwọn èṣù, kí wọ́n kóra wọn síbi kankan, màláíkà kún ó dè wọ́n mọ́lẹ̀. Ẹ̀gún láti shayatin wa guliqat abwabu niran wa futihati abwabu aljanna. Wọ́n ó ṣílẹ̀kùn àlìjánà kalẹ̀, wọ́n ó tilẹ̀kùn lé iná, wọ́n ó sì dè àwọn sayatin, èṣù mọ́lẹ̀. Ló fi jẹ́ pé nínú ààwẹ̀ olè jíjà kì í pọ̀, nínú ààwẹ̀ jàǹbá ṣíṣe kì í pọ̀, nínú ààwẹ̀ mùsíbà kì í pọ̀, kò ní sáláì mọ́ sí rárá gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run, gẹ́gẹ́ bí tọ̀bíyàtul hayat àti sunnatul hayat. Ṣùgbọ́n nínú ààwẹ̀ àánú Ọlọ́run ti dé. Láti inú Rájàbù làánú Ọlọ́run ti ń sọ̀kalẹ̀. Oṣù kínní, Sàbán tá a wà ń bẹ̀, àbí Sàbán tá a lò kọjá, òun náà Àánú Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ ńbẹ̀. Wọ́n ní láti mẹ́wàá gbẹ̀yìn Ṣàbán lọ́lọ́run ti máa yanzilu Rabbul A'la, Rabbul A'azzul Ajal min as-samai al-a'la ila as-samai dunya fi thuluth al-akhir. Tó bá di mẹ́ta, ìpín mẹ́ta gbẹ̀yìn òru láti mẹ́wàá gbẹ̀yìn Ṣàbán lọ́lọ́run máa sọ̀kalẹ̀ ní àtòkè sánmà wá sí sánmà ti ayé. Yóò máa béèrè pé Alimi mustaghfirin fa aghfirlah, ǹjẹ́ ni tí ń wá foríjì ń bẹ kí n foríjì? Alimi ta'ibin fa atuba alayhi, ǹjẹ́ ni tó fẹ́ túbà ń bẹ kí n dáríjì kí n yọ̀dá rẹ̀? Alimi mustarzikin fa arzuqa, ǹjẹ́ ni tí ń wá sí kí n bẹ kí n fún? Ọlọ́mọ béèrè bẹ́ẹ̀ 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 títí a fi wọ Ramadan, títí Ramadan ó fi tán, títí ó fi délé Lailatul Qadri. Inna anzalnahu fi Lailatul Qadr wa ma adraka ma Lailatul Qadr, Lailatul Qadr khayrun min alfi shahr, tanazzalu al-malaikatu war-ruhu fiha bi'idhni rabbihim min kulli amrin, salamun hiya hatta matla'il fajr. Látara bẹ́ẹ̀, ààwẹ̀ náà láti wà nú ẹ̀ yìí o. Ẹ gbà ààwẹ̀ yìí dáadáa o, ẹ gbà ààwẹ̀ yìí dáadáa o, ẹ gbà ààwẹ̀ yìí dáadáa. Ká gbà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ká gbà pẹ̀lú ìpáyà Ọlọ́run, ká gbà pẹ̀lú iṣẹ́, ká gbà pẹ̀lú àìsùn, ká gbà pẹ̀lú náfìlà, ká gbà pẹ̀lú tìláwà alukur'an, ká gbà pẹ̀lú ìtọrẹ àánú, ká gbà pẹ̀lú iṣẹ́ dáadáa, kọ́lọ́n lè dárí ẹ̀ṣẹ̀ oṣù 11 tá a ti tẹ̀síwájú, kọ́lọ́n lè dárí ẹ̀jìn wá. Látara bẹ́ẹ̀, as-sawmu dawal insaniya min dafi nafsil bashariya, as-sawmu yuqawwi anfusana ayyam bi sawmi nuqawwiha, sumu sumu tusifa dunya mimma fiha. Ẹ jẹ́ ká gbààwẹ̀ f'Olúwa Allah, ẹ jẹ́ ká ṣàìsùn f'Olúwa Allah, kọ́lọ́run lè ṣàánú ẹ fún wa Allah. Allahu la ilaha illa la, Allahu la ilaha illa Allah. Bí yóò ti rí nu, Ọlọ́run kó yọ̀ọ̀dá fún wa.